Arábìnrin òyìnbó kan ló wá Áfíríkà láti wá fẹ́ èèyàn dúdú tí ó nífẹ̀ẹ́ sí, tó jẹ́ wípé ó fi gbogbo ìgbádùn ayé pátá tó ń gbádùn ní England, ó fi sílẹ̀ láti wá sí abúlé kan láti wá fi arákùnrin kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ sí o.
ní orílẹ̀-èdè Kenya
Arábìnrin yìí, ìgbésẹ̀ tó gbé, ó jẹ́ nǹkan tó kọ gbogbo ayé lóminú, látàrí wípé ọmọ olówó ni. Ó fi gbogbo owó àti gbogbo ìgbádùn sílẹ̀, ó tẹ̀lé ìfẹ́, ó wá sí abúlé tí ẹ̀ ń wò yìí, tó jẹ́ wípé ilé àlàpà yìí òun ni
òun àti boyfriend rẹ̀ náà ń gbé.
Inú ilé tí ẹ̀ ń wò yìí, òun ni kíṣìnì wà, òun ni ilé ìwẹ̀ wà. Òun ò dá níléèwẹ̀ àbí kíṣìnì lọ́tọ̀ o. Ó gbàgbé gbogbo ìgbádùn ayé tó ń gbé lọ́hùn-ún.
Lọ sí orílẹ̀-èdè Kenya ní Áfíríkà yìí.
Ó ń gbé pẹ̀lú bọ̀bọ́ yìí lè tó jẹ́ wípé nǹkan ìyàlẹ́nu, nǹkan kàyéfì ni o. Ó rí gbogbo àdúgbò yẹn gẹ́gẹ́ bí àdúgbò tó wà òkè, látàrí wípé ó yọ̀ mọ́ gbogbo èèyàn, àtọmọdé àtàgbàlagbà. Òun ni arábìnrin yọ̀ mọ́, tó jẹ́ wípé ó sọ wípé owó kọ́ ni ìfẹ́, wípé ọ̀tọ̀ ni owó, ọ̀tọ̀ ni ìfẹ́ o. Òun ni ó fà á tí òun fi gbèrú ìgbésẹ̀ tí.